Òní lọ́jọ́ bí bàbá mi. Aṣíwájú mi Michael Akọ́láwọlé, ìránṣẹ́ Olódùmarè, bàbá àgbà. Dandan ni ká celebrate ọjọ́ 11 lóṣù karùn-ún tàbí daddy mi wá sáyé, 11th of May yẹ fún celebration.
Bẹ́ẹ̀ ni, bí orí bá dání sí láyé, ó yẹ ká dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Bọ́ba mi òkè bá dàyàn sí lókè èèpẹ̀, ó tọ́ ká fẹ̀mí ìmoore hàn sólódùmarè.
Kò sí rọ́ńbẹ́.
Bàbá mi Aṣíwájú Michael Kọ́láwọlé Ògúnṣẹ̀yẹ, orí ló dà yín sí títí dọjọ́ tòní o.
Sáàkì o. Bẹ́ẹ̀ni o.
Ó yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ wáìdù lókè.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ọjọ́ bí 70 ọdún lókè èèpẹ̀. Mo gbà á ládùúrà, ẹ ò ní fọdún èyí ṣàṣemọ́ o.
Àṣẹ wà.
Ẹ wò ó, ọjọ́ orí, ìgbà àti àkókò, ọmọ ìyá làwọn méjèèjì o.
Bẹ́ẹ̀ni o.
Ìdí sì nìyí tó fi jẹ́ wípé bí ọjọ́ orí wa ṣe ń lékan sí lóde ayé, bẹ́ẹ̀ náà ni ìgbà tàbí àkókò ẹ̀dá ń lọ lóde ayé o.
Bẹ́ẹ̀ni o.
Ọjọ́ tí ọjọ́ di ọjọ́ ńlá ń pè lọ́dún ọlọ́jọ́ ló tù ú fẹ́.
Ọ̀kàrẹ̀láì.
Gbogbo ọjọ́ pátápátá ló sì ní àṣírí ìjìnlẹ̀ tiẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Kìkì àwọn tó bá lè ṣàwárí ìjìnlẹ̀ yìí gan ló lè mọ àṣírí tó wà nínú gbogbo ọjọ́.
Kò sí rọ́ńbẹ́.
Ṣebí ọjọ́ kan làwọn òbí wa bára wọn ní àjọṣepọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan náà lọlẹ̀ ayọ̀ sọ nínú ìyá wa o. Bí ọlẹ̀ ayọ̀ bá sì sọ nínú aláboyún, ó dá mi lójú wípé ẹ̀jẹ̀ lásán sì ní o.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀jẹ̀ yìí ó wàá máa yíra padà díẹ̀díẹ̀.
Díẹ̀díẹ̀.
Ọjọ́ kan lẹ̀jọ̀ òun ó sì dọ́mọ́ o. A wàá bẹ̀rẹ̀ sí ní ka òǹkà ọjọ́ lé ní èjì ẹ̀ta títí oṣù 9 ó fi pé.
Kò sí rọ́ńbẹ́.
Ọmọ mìíràn á máa wáyé lóṣù 10.
Bẹ́ẹ̀ni.
Òmíì á wáyé lóṣù 11.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ làwọn ọmọ mìíràn á máa wáyé lóṣù 12 o.
Kò sí rọ́ńbẹ́.
Ṣé bí ọjọ́ kan la bí bàbá mi Aṣíwájú Michael sáyé gẹ́gẹ́ bí ọmọ tuntun.
Kò sí rọ́ńbẹ́.
Ọjọ́ yìí gan la ń pè ní ọjọ́ bí. Ọjọ́ yìí lọ́jọ́ tí ọmọ àti bíjọ wáyé papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣèbọ́jọ́ yìí gan la yàwáyà bí.
Kò sí rọ́ńbẹ́.
Ọjọ́ ọ̀hún gangan náà ní bí sì wọlẹ̀. Gbogbo ọjọ́ pátápátá ló ní àṣírí ìjìnlẹ̀ tí Olódùmarè fi sínú ẹ̀.
Òdodo ọ̀rọ̀.
Ọjọ́ kan lọmọ tuntun ó bẹ̀rẹ̀ sí ní jókòó.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá, yóò bẹ̀rẹ̀ sí ní rákòrò. Ọjọ́ kan ní ó dìde tí ó sì máa rìn. Ọjọ́ kan ní ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ. Ọjọ́ kan náà ní ó bẹ̀rẹ̀ sí ní jẹun.
Kò sí rọ́ńbẹ́.
Ọjọ́ kan ní ó bẹ̀rẹ̀ iléèwé. Ọjọ́ kan ní ó parí iléèwé ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan náà ní ó bẹ̀rẹ̀ iṣẹ́. Ara ẹ̀ lọ́jọ́ ìgbéyàwó.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, ọjọ́ kan lẹ̀dá ó dàgbàlagbà.
Bẹ́ẹ̀ni o.
Ọjọ́ kan náà lẹ̀dá ó dágbére fáyé pé Ṣùgbọ́n nínú gbogbo àwọn ọjọ́ tí mo kà kalẹ̀ wọ̀nyí, ọjọ́ méjì kan ń bẹ nínú wọn tó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá o.
ó dìgbà ó ṣe. Sáwò.
Ṣùgbọ́n àwọn ọjọ́ méjèèjì yìí, ẹ̀dá kankan kì í mọ̀ o. Bàbá mi Aṣíwájú Michael Kọ́láwọlé Ògúnṣẹ̀yẹ, kò sí ẹ̀dá tó lè mọ àwọn ọjọ́ méjèèjì yìí o.
Bàbá ń dáhùn. Pérépéré.
Ẹ wò ó, ọjọ́ kan nínú àwọn ọjọ́ yìí, àwọn òbí wa ló mọ̀. Ẹ̀ẹ̀kejì nínú àwọn ọjọ́ yìí, àwọn ọmọ wa ni ó mọ̀ o.
Ṣé ń gbọ́?
Bàbá mi Aṣíwájú Michael Kọ́láwọlé Ògúnṣẹ̀yẹ, kí wá làwọn ọjọ́ méjèèjì yìí?
Sáàkì o.
Ọjọ́ ìbí àtọjọ́ kú ni o. Ọjọ́ táwọn òbí wa bí wa sáyé, a ò mọ̀.
A ò mọ̀.
Àwọn òbí wa ló mọ̀. Ọjọ́ tá ó sì dágbére fáyé pó dìgbà ó ṣe, a ò lè mọ̀ o. Àwọn ọmọ tá a bá bí ni ó mọ̀.
Ṣé ń gbọ́?
Bàbá mi Aṣíwájú Michael, ọjọ́ tó ṣe pàtàkì jù nínú ọjọ́ méjèèjì gan lọ́jọ́ tá a délé ayé o. Ọjọ́ ìbí lọ́jọ́ tó ṣe pàtàkì jù lọ lóde ayé. Ìwé mímọ́ Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀. Ó ní ká mọ̀ ká iye ọjọ́ wa
kó lè máa fọkàn wá sípa ọgbọ́n. Ọ̀kàrẹ̀láì.
Bàbá mi Kọ́láwọlé Michael Ògúnṣẹ̀yẹ, Ọjọ́ tó ṣe pàtàkì lọ́jọ́ tá a rìnrìn àjò látòdì ọ̀run wá sóde ayé.
Sáàkì o. Kò sí rọ́ńbẹ́.
Ọjọ́ tó sì yẹ kẹ́dà ó máa ṣèrántí ẹ̀ lóde ayé dáadáa ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn olóyìnbó a máa pè ní birthday.
Bẹ́ẹ̀ni o.
Bàbá mi Aṣíwájú Michael Kọ́láwọlé Ògúnṣẹ̀yẹ, Mo kí yín wípé ẹ kú oríire o.
Sáàkì o. Ẹ kú oríire o.
Ọjọ́ òní gangan lẹ pé 70 ọdún lókè èèpẹ̀.
70 years.
Lágbára Olódùmarè, ẹ ó ṣàmọ́dún, ẹ ò sì ní fọdún èyí ṣàṣemọ́ láṣẹ Èdùmàrè.
Àṣẹ wà, àṣẹ wà.
Bàbá mi Aṣíwájú Michael Kọ́láwọlé Ògúnṣẹ̀yẹ, Aṣíwájú àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ gbogbo Gbàgùrà Àgbìmọ̀ tuntun fún gbogbo Òwu Kingdom pátápátá, wọn ò ní sáláì délé àwọn bàbá tó bí yín lọ́mọ o.
Sáàkì o. Pátápátá. Ó tó bẹ́ẹ̀.
Ṣé bí ẹ̀yin lọ́mọ Ládìpọ̀ Ògúndìran, ọmọ Yẹ́sílọ Ògúndìran, lágbolé àró tí ń bẹ ní Ìkìrìkù ìdánilẹ̀ Gbàgùrà nílùú Abẹ́òkúta.
Kò sí rọ́ńbẹ́.
Ṣé bí ibẹ̀ ni wọ́n ti bí bàbá mi Aṣíwájú Michael Kọ́láwọlé Ògúnṣẹ̀yẹ.
Bó ṣe rí gan ló wí o.
Ẹ̀yin lọ́mọ ọba tẹ̀, ọmọ ọba oyè, ọmọ oyè mọ̀ sùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lọ́mọ ẹkún bẹnu jẹ́, ọmọ àrán má dáhùn. Ẹ̀yin lọ́mọ ọba lámòdì ara kan gbàgbọ́n.
Kò sí rọ́ńbẹ́.
Ọmọ arunkun bẹ̀tẹ̀ mọ́ jagun, ọmọ ọba mọ́gàjí, ọmọ asọ̀run àìfọkọ́sìn tó fààyè wọ́sà, ọmọ àgélálù wọn, ọmọ olúfogójì, ọmọ mọ́yálé. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́dẹ̀ yọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi Aṣíwájú Michael Kọ́láwọlé Ògúnṣẹ̀yẹ, Ṣé bí ẹ̀yin lọ́mọ mọ́sórí alárí àgán, Ọmọ bíbí onírè àárọ̀ ẹmu, ọmọ ẹrú onírè àárọ̀ gbàdá, tí bíbí ta ìbí onírè àárọ̀ kọ̀tì.
Sáàkì o. Kò sí rọ́ńbẹ́.
Ìrè ní mògùn ara àlágbẹ̀dẹ.
Kò sí rọ́ńbẹ́.
Ìjì pọ̀jọ́ ìjì a máa dára dọ́kínní. Àgbẹ̀dẹ sùn lọ́nà tìrè. Fínáfìnàfínà ń bẹ lẹ́nu alágbẹ̀dẹ. Olóyè Michael Kọ́láwọlé Ògúnṣẹ̀yẹ.
Bàbá o.
Ṣé ń gbọ́ mi gbóhùn ẹnu mi?
Bàbá ń gbọ́.
Ẹ̀yin lọ́mọ adáramúṣẹ́ owó ṣe. Tá a bá ń kíni nírè wọn ò jẹ́jẹ́.
Pérépéré.
Irin owú ni wọ́n fi ń jẹ́ mi lólele. Ẹmu jìgín ìjípọ̀jọ́ alágbẹ̀dẹ. Ẹ̀yin lọ́mọ awórin túnrin rọ̀. Bàbá mi jẹrin. Bàbá mi jẹfọ̀n. Bẹ́ẹ̀ ni bàbá mi jẹ kìnìún èsì lọ.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ̀yin lọ́mọ ọlá òṣè bàtàn. Ọmọ òbùrìbùrì dáná ijù. Ọmọ òbùrìbùrì dáná Ẹ̀yin lọ́mọ adáṣọ bí ẹ̀kú.
gbó.
Adáṣọ má fi hàn lẹ.
Pérépéré.
Ọmọ owó yẹlé ogún yòde. Òsì kò yọmọ ènìyàn.
Pàápàá.
Ṣé bí òsì ní ń jẹ́ ta ní mọ̀ ọ́? Owó ní ń jẹ́ mo bá ọ̀tán nílé bàbá tó bí yín lọ́mọ.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ̀yin lọ́mọ owó kúnlé owó ya sóko. Ẹ̀yin lọ́mọ ògún àjíkì. Ọmọ owó létí kò jẹ́ ká dìràn tó kó.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi aṣíwájú Michael Kọ́láwọlé Ògúnṣẹ̀yẹ.
Sáàkì o.
Bàbá kì í jù báyìí lọ ṣùgbọ́n kò sáàyè mọ́ nínú fọ́nrán yìí o. Ẹ ti sọdún ọdún ní ẹ ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ.
Àṣẹ wà.
Àtàìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀.
Àṣẹ o.
Ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí láṣẹ Èdùmàrè.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ ó fọwọ́ páwú. Ẹ ó sì fèrègì jóbi.
Àṣẹ wà. Bàbá mi, ẹ máa ṣàṣẹ.
Ọ̀tá alẹ́ àtọ̀tá òde. Apá wọn ò ní lè ká yín o.
Pérépéré.
Bàbá mi kábíyèsí. Ọba Pòfẹ́sọ̀ Adélọlá Sàká. Ayọ̀kànmí Mọ́tẹ́milọ́lá. Òtílẹ̀ kákeje.
Kábíyèsí o.
Olówù gbogbo Òwú Kingdom.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí n kí yín dáadáa.
Bẹ́ẹ̀ni o.
Bàbá ní àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún.
Gbére, gbére.
Àsosùmọ́sù ní sáwọ́ àsosùmọ́sù.
Àṣẹ wà.
Ọdún bá pẹ́ pèrègùn amáwọ̀ tútù wálé ayé o.
Bẹ́ẹ̀ni o.
Kábíyèsí ni ẹ ó dàgbà.
Àṣẹ.
Ẹ ò ní dàgbà àyà láṣẹ Èdùmàrè.
Àṣẹ wà. Àṣẹ wà.
Gbogbo àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ náà ní kí n kí yín dáadáa o.
Rọ́ńbẹ́.
Wọ́n lẹ́ ó gbó bí olúgbó ti ń gbó.
Àṣẹ wà.
Wọ́n lẹ́ ó gbó bí olúgbòǹgbò ti gbò.
Àṣẹ o.
Ẹ ó gbó bí àgbà kan àgbà kan.
Àṣẹ.
Èyí tó fọmọ́ wú sóńdè sọ́rùn.
Àṣẹ o.
Ọmọ owú jẹ títí tí ó dọ́kíní o.
Bẹ́ẹ̀ni o.
70 ọdún 70 years yìí ẹ ò ní fi ṣàṣemọ́ láṣẹ Èdùmàrè.
Àṣẹ wà.
Ẹ ti ṣe 70.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó ṣe 80.
Àṣẹ o.
90.
Àṣẹ o. Àṣẹ o.
100 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ o.
Àṣẹ wà.
Èmi ìjìnlẹ̀ ọ̀rọ̀ náà kí yín o.
Ọ̀kàrẹ̀ láì.
Ẹ ò ní tójú lẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ o.
Ọmọ aráyé ò ní fẹ́ gba fún yín ló ń jẹ́ o.
Àṣẹ wà.
Happy birthday to you, sir. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀ àti àwọn tó kù. Ó yẹ ẹ bá ń kọrin fún bàbá mi aṣíwájú o.
Ó ṣe pàtàkì o.
Happy birthday aṣíwájú bàbá Michael Akọ́láwọlé, long life and prosperity, happy birthday, daddy aṣíwájú. Happy birthday aṣíwájú bàbá Michael Akọ́láwọlé, long life and prosperity, happy birthday, daddy aṣíwájú. Happy birthday aṣíwájú bàbá Michael Akọ́láwọlé, long life and prosperity, happy birthday, daddy aṣíwájú. Happy birthday aṣíwájú bàbá Michael Akọ́láwọlé, long life and prosperity, happy birthday, daddy aṣíwájú.